Ha! Ọmọ Yorùbá, a máa ń pọ̀rọ̀ yìí lówó ẹ̀, ó mà ń láronú lórí ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ tuntun. Rògbòdìyàn tó ń bọ̀ ńlẹ̀ yìí, àfi kí Elédùmarè ṣàánú wálẹ̀ Yorùbá o. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni, àti kábíyèsí, ìyẹn Olúbàdàn ti ìlú Ìbàdàn, àti àwọn ìdílé lọ́balọ́ba àtàwọn mọ́gàjí tìlú Ìbàdàn, wọ́n ti fárígá o wípé ńkọ́ àwọn ò lè gbà kí Aláàfin Ọ̀yọ́ kó jẹ́ alága fáwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá mọ́. Ẹ sọ pé ọ̀rọ̀ yàbí mi, Awíkonko ti padà tún jáde tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tuntun yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu Awíkonko. Ó yá, ẹ jẹ́ ká lọ wò ó.
Mo kí gbogbo ọmọ Yorùbá pẹ̀tún kú dédé àkókò yìí. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Wàhálà àti ìdààmú, ó kéré ó tóbi, kò ní mọ̀nà lé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ dákun, bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá ń pín prógráàmù yìí. Ẹ jẹ́ ó délé kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Ọwọ́ ọ̀hún ẹ̀ ní fi gbókù ọmọ lágbára Ọlọ́run. Dọ́là dọ́là, pounds pounds, owó ńláńlá lẹ́mọ̀ fọwọ́ yín kà. Mo tún ní kẹ́ ẹ tún wá ká tún bára wa sọ̀rọ̀ tó tún jẹ jáde o, ọ̀rọ̀ tó tún rú jáde bí èéfín. Ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, asíndí òórùn dé, ẹnìkan tí gé lọ́wọ́ nù létí wọ́n fi pe gbogbo lílé agéka, ó bọ́ sínú agbo eku, eku túká. Kọ́lọ́hún ṣàánú wa. Lóòótọ́, ntọ́ bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni, ṣùgbọ́n kò sí tí wọ́n ń pè lórí tó dàbí káyé òfìfẹ́ gbààyàn. N ti ń dùn púpọ̀ nínú wa ni pé ẹni tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, àwọn tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, ìlú tí ṣẹlẹ̀ kàn, tí í ṣe Ọ̀yọ́, Aláàfin Òjò Pàṣẹ Kẹrẹmọdé ọmọ Àtìbà, especially bàbá wa Aláàfin, His Imperial Majesty Ọba Ọ̀wọ́adé, wọn ò rí oyè yìí pé oyè tá a fọ̀tẹ̀ jẹ ní kíkẹ́ làákẹ́ bí ẹyin. Kò yé wọn dáadáa. Àwọn tó súnmọ́ wọn tó wà láyìíká wọn ò jẹ́ kó yé wọn débẹ̀ wípé oyè tá a bá fọ̀tẹ̀ jẹ, kíkẹ́ làákẹ́. Ìdí ni pé ọ̀tá pọ̀. Kò sẹ́ni tó sọ pé kéèyàn jẹun kó yó, kéèyàn tó wá máa ṣekùn gbẹ́ndu. Ẹ má jẹun fàárín jìnnà púpọ̀. Ṣé gbàgbé, asọ̀rọ̀ sẹ kì í sọ̀rọ̀ dànù. Yorùbá ní ọ̀rọ̀ àgbà bí ọ̀tá ikùn yóò ta ìkókóró, bí ọ̀sẹ̀ lálọ yóò ṣẹ lábọ̀. Ojú òye làgbà máa ń ní. Ìgbà tọ́rọ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní tọ́yọ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ìgbà tá a bá fi gúnlẹ̀ rẹ̀, yóò dín agbára Aláàfin kù, yóò dẹ̀ mú, yóò dẹ̀ ká iyì àtàpọ́nlé kù lára Ọ̀yọ́. Kò ì pẹ́ o, kò ì jìnnà bí orin fa ẹ wo fa wókè bí ti ń ṣe. Kò ì pẹ́, kò ì jìnnà rárá, níyàwó à ń yọ ọ lé bá fọnkún lé mú. Ọ̀rọ̀ tó gbẹ̀pọ́n ntí gbogbo wa ń fò sókè fún pé Ọlọ́run ó ṣe o. Tá a bẹ̀rẹ̀ sí ní kí bàbá káàbọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè wípé igbá oyin ní àbígbá ata ń bẹ nǹkan la fẹ́ lọ. Supremacy, kí ló ṣẹlẹ̀? Supremacy láàrin Ọọ̀ni àtàláàfin ńlá kọ́kọ́ rò wípé ó wà láàrin wọn. Eléyìí ní lol, ẹ tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, Owóadé syndrome, the warrior of una ọ̀kárí mọ́ mọ́mọ́ dáhùn ni o, kó lè bá àmọ́ tó fẹ́ bọ́ọ̀lù. Ṣe mọ̀ dé pé ọmọdé òmò ògùn làwọn kan wọ́n ń pè lẹ́fọ̀ọ́, wọ́n ní ẹ̀fọ́ àjẹfọ́ wo ni. Ẹ wá rí oromọdé wọn máa wùdì Ìyá ẹ̀ ló mà sá. Ẹ̀yin kọ́ lè wà lórí àpèrè. So àwa ń sọ̀rọ̀ wípé kò yẹ kí jàgbá ó tún ṣẹlẹ̀. Ìfẹ́ àtìrẹ́pọ̀ ló yẹ ká fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láàrin gbogbo àwọn ọba wa, kì í ṣe láàrin Aláàfin àtọ̀ọ̀ní nìkan. We need all our traditional rulers if truly we want to progress. Tó bá jẹ́ pé lóòótọ́ nìran káàárọ̀ òjírí fẹ́ fohùn ṣọ̀kan, la fẹ́ pawọ́pọ̀ jọ ṣe nǹkan ká lè jọ ṣe láṣeyọrí, all hand must be on desk. Àti àwọn aṣíwájú àtàwọn èrò ẹ̀yìn, a gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ papọ̀, fi ìfẹ́ ṣiṣẹ́ papọ̀. Tó wá jẹ́ kó máa dùn wá pé ìjà ni bàbá gbédé. Eléyìí ń lọ lọ́wọ́. Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo wá jáde tí mo sọ pé èmi nìkan kọ́ mo jáde, ìròyìn jáde wípé wọ́n gba ipò permanent chairman kúrò lọ́wọ́ Aláàfin. Mo jáde sọ̀rọ̀. Nígbà tí ó dijọ́ kejì àbíjọ́ kẹta, látún ríròyìn kan wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ń gbèrò láti jẹ́ kó jẹ́ Aláàfin nìkan ló máa jẹ́ permanent chairman. Kì í ṣe pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ò lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lérò. Problem ta ní pẹ̀lú àwọn leaders wa, especially àwọn olóṣèlú, òní pariwo ọjà ni wọ́n máa ń rò, ariwo ọjà ni wọ́n máa ń wò. Ibi tẹ́ bá ti bend sí làwọn náà fẹ́ẹ́ fì sí, because wọ́n mọ̀ pé àwọn nídìí yín, wọ́n mọ̀ pé àwọn nídìí ìrànlọ́wọ́ yín. Wọ́n fẹ́ padà lọ lẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ padà lọ lẹ́ẹ̀kẹfà. Nínú ìròyìn tí mo wá kà jáde lọ́jọ́ yẹn, ẹ̀rí bìkan tí mo sọ pé àwọn ọba ìpínlẹ̀, àwọn ọba Òkè Ògùn, wọ́n ń fapá jánu ń pé kan permanent Aláàfin, so kí rotation chairman yẹn kó wá wà láàrin ọba bíi mẹ́fà sí méje, tí mo fi sọ wípé àwàdà tó le ni. Ìgbà tí Olúbàdàn bá dúró, tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dúró, with due respect sáwọn bàbá wa Ọ̀kẹ́rẹ́ Ṣakí, Olúgbọ́n ilé gbọ́n, Asẹ́yìn tìsẹ́yìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Elérúwà Èrúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ó rí bákan bákan létí ńlá fi sọ wípé àwọn ajá àwọn ò torí olówó ẹ̀ sọdẹ, àpò ara tiwọn náà ń jà fún. Ńgbà tó lọ wọ́n wà májá egbò mú lórí. Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn lábá tó ń rí gbogbo wọn tẹ̀ lọ Aláàfin rẹ́rẹ́ ọ̀dà Àbújá. Wọ́n á wò pé èkúté tí ń pàṣàmọ́ fọlọ́ngbò ìsàrè òjìnà ni. Àwọn èèyàn yìí ti ní nǹkan kan, àwọn náà ń fẹ́ atachi. Sorry o to use that language, with due respect sáwọn ọmọ ìlú àwọn kábíyèsí yẹn, because ẹnìkan náà sáà ni wọ́n tẹ̀lé. Ọmọ ọba ìdánìkan ràjò bọ́ọ̀ ní bá ń lọ sóde, bádìí ẹ bá ń lọ sóde tó ń tọmọ ẹ ní, bí pẹ́pẹ́yẹ ń ròde tó ń tọmọ ẹ ní. Lóòótọ́, adìẹ máa kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn, pẹ́pẹ́ yóò ti ọmọ tiẹ̀ síwájú. Àwọn méjèèjì ló dáa gẹ́gẹ́ bí abiyamọ. Àwọn èèyàn kan sọ wípé adìẹ lòmùgọ̀ tí ń kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn làṣà fi ń gbé, pẹ́pẹ́yẹ gbọ́n tí ọmọ tiẹ̀ síwájú pé tí ó kọ́ ọmọ òun níwájú òun, òun fẹ́ rí. Méjèèjì náà ló wúlò. Adìẹ tó kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn, òun náà wò níwò pé tí ó bá pa àwọn ọmọ kọ́kọ́kọ́ fèsì òun gẹ́gẹ́ bí àgbàlagbà. So Yorùbá dè, Yorùbá tú, àgbọ́yé Yorùbá àtàsọyé Yorùbá ń lọ mátà lélẹ̀, tó túmọ̀ sí pé bọ́ọ̀ ní bá ń lọ sóde, àwọn náà máa ń káwọn ọba sẹ́yìn. Bàbá wa Aláàfin gbọ́dọ̀ láwọn ọba tí ó tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn ọba kan ti wá kọjá bẹ́ẹ̀, Olúbàdàn ti kọjá bẹ́ẹ̀, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti kọjá bẹ́ẹ̀. So ìgbà tọ́rọ̀ yẹn jáde wípé àfi tálàfin ọba sí ńlé ni bàbá wa Olúbàdàn tó lè délé, bálàfin ọba sílé tí bàbá wa Olúbàdàn sí ńlé ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó lè délé. Ìyẹn àwọn ìròyìn tó jáde lánàá àtìjẹta, ìyẹn la wá ń fà lọ́wọ́ pé wẹ́ díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú orí tẹ́ ìyàwó rí ṣọ́ọ̀ṣì ni ó ṣe ọkàn mi dàbí òkú ìyá àdèlé, ó ṣe ákàn mi ìṣògbómọ̀ṣọ́ mi ìṣèbàdàn. Bọ́ bá ti pé wọn, bọ́ bá ti wú ni làá ṣèmọ̀lẹ́ ẹni ìbá àwù kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Bọ́ bá ṣe wù wọ́n ni kí wọ́n ṣe ṣe nǹkan wọn. Ìbàdàn tó dára wọn gbè, Ògbómọ̀ṣọ́ pọ̀ ní iye wọn tó dára wọn gbè. So now ìyẹn ń lọ lọ́wọ́. Àárọ̀ kùtùkùtù mo ti ríròyìn ọ̀hún, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí mi wípé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Wọ́n sọ pé àwọn ìdílé lọ́balọ́ba lÓgbómọ̀ṣọ́, wọ́n láwọn reject Aláàfin. Mo ní à bá sọ òun lọ sọ̀rọ̀, bàbá sọ Ògbómọ̀ṣọ́ lọ sọ̀rọ̀, ìdílé lọ́balọ́ba kọ́. Ìdílé lọ́balọ́ba ó consult bàbá Ògbómọ̀ṣọ́ ni. Ọlọ́run ló wá ní kí n má ti kánjú láti ṣètò yẹn láàárọ̀. Mo wá ní sùúrù, kò pẹ́ mo wá rí ti Ọ̀yọ́ náà páwọn mọ́gàjí dìde, wọ́n láwọn takò ó pátápátá ó pé kí Aláàfin ó jẹ́ permanent chairman. No, wọ́n ní Ìdòwú ìṣẹ́rù ìbejì bá a sì bẹ̀rù làbọ̀ mọ́. Ògbómọ̀ṣọ́ lọ sọ̀rọ̀ tó jinlẹ̀. Máa ka ọ̀rọ̀ tìbàdàn, máa ka ọ̀rọ̀ tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn méjèèjì tí wọ́n kà, àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n máa fẹ́ràn mi sí. Kennedy òun ni wípé n tí mo ti ń sọ náà ló jáde látògbómọ̀ṣọ́. Ó túmọ̀ sí pé àkàndá ọ̀rọ̀ Awíkonko kò kí ń ṣe ọ̀bàyéjẹ́. Ẹni tó mọ ibi tí ọ̀rọ̀ yọrí sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Mo ti wo sàkún n tó lè jẹ́ resort, n tó lè jẹ́ àgbẹ̀yìn sí, n tó lè jẹ́ yọrí sí ẹ̀. Mo ti wá gúnlẹ̀ síbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló lè ṣẹlẹ̀. N wá fẹ́ gba time yín. Your time is so precious to me because we are all busy. Kò ṣe kò jẹ́ Nigeria Enterprises ní gbogbo wa. If you don't work, you don't eat. If I don't work, I don't eat. So mo máa ń fi tèmi compare others. Now, láì dènà pẹ̀lú, naturally mo kọ́kọ́ rí ọ̀rọ̀ kan lórí Ọ̀yọ́ Legacy. Ẹni tó wà ní ẹ̀yìn péèjì Ọ̀yọ́ Legacy yẹn, tí wọ́n bá múra sí dáadáa dóò, bàbá wa Aláàfin, bàbá ni wọ́n, àgbàlagbà ni wọ́n, ẹnìkan kò lè push wọn. Ṣùgbọ́n ẹni tó wà behind Ọ̀yọ́ Legacy page, a jọ wà ní platform kan, bó ṣe ń drag ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn tó wà ń bẹ̀, anybody ló fẹ́ attack pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin, mi ì bá wọn dá sọ̀rọ̀ ń bẹ̀. Now, platform ń gan orúkọ òtùfẹ̀ ló ní lórí. Mo kọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó dálẹ̀ pé wá ìtàn fi máa gbarú èèyàn bẹ́ẹ̀ láàyè síbẹ̀, nígbà tí ìṣe ọ̀rọ̀ Ọ̀yọ́ la fẹ́ sọ, tí ìṣe ọ̀rọ̀ Aláàfin tó jẹ́ òtùfẹ̀ ló wà lórí platform, wáyé tẹ́ máa aláwòrán èèyàn bẹ́ẹ̀ síbẹ̀. Mo wá wò wípé tèmi yé mi, àgbẹ̀ tó fi inú oko oṣù rẹ̀ gbé kà rírí níbẹ̀, ó wà very very important. Why? Bá a bá ṣe ń mú àwọn ẹ̀rí kan jáde, òun náà wà first láti máa mú àwọn ẹ̀rí jáde, á mọ pick ń bẹ̀. Ló fi jẹ́ pé àtọ̀tá àtọ̀rẹ́ lèèyàn máa ń bá ṣe, lèèyàn máa ń bá, lèèyàn máa ń kó papọ̀. Ọ̀rọ̀ tó ń sọ lélẹ́, ó post picture méjì. Bàbá wa Aláàfin àná, ikú bàbá yèyé, Àtàndá, Àrẹ̀mọ Àwẹ̀rọ Awólówólódù pẹ̀lú Buhari, wọ́n jókòó. Bàbá wa ọ̀nà ti sìn ọba Ọ̀wọ́adé, wọ́n jókòó pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àbújá méjèèjì. So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní n tó kọ lélẹ̀. Picture one, His Imperial Majesty Aláyélúwà Ọba Dr. Lamidi Ọláyíwọlá Àtàndá Mòróndíyà ọmọ Ìbírónkẹ́ Adéyẹmí the third, CFR LLD JPSAP, the late Aláàfin of Ọ̀yọ́. Picture two, His Imperial Majesty Aláyélúwà Ọba Engineer Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wùẹ̀tù one, MNSCE MNSC MNSE, the reigning Aláàfin of Ọ̀yọ́. Look, either you want it or not, the Aláàfin is a great institution in Yoruba land, Africa and all over the world. My question, ta ni ń bá Aláàfin sọ wípé Aláàfin ò kì í ṣe great institution? Gbogbo wa pátápátá la confirm ẹ̀, compulsorily ni a gbọ́dọ̀ confirm ẹ̀. Ń gbọ́ jẹ́ pé bó ṣe rí nìyẹn, tá a dẹ̀ mọ̀ pé tán parọ́. Bí ò bá ní bí agbára Aláàfin ṣe tó, ìtàn ò ní fi ilẹ̀ bẹ́ẹ̀. So kò sí argument nípa yẹn. N tó ń ṣẹ̀ṣẹ̀ ń drag it, nobody is dragging it with him. N tá ń drag ni pé àpèrè bàbá ju ti ọmọ lọ lọ́jọ́kọ́jọ́. And again, ẹnikẹ́ni tó bá ti tanu sí àpèrè yẹn, anybody tó bá ti sí jùdà sókè, ìdá irin kọ́ ni à ń lò lónìí, ìdá inú wà. Ẹ gbọ́ tí mo máa ń sọ wípé ẹnìkan ò ní gòkè kọ́ mọ́ sọ, ẹyẹ ò ní fò kẹ́yẹ ọmọ bà ń ó kì í da ọ̀rọ̀ mi bà kọ́. Ẹ mọ̀ mí, mo tún lè fàyọ láìpẹ́ rárá. Ìdá ọ̀rọ̀ ńlá ń lò lónìí, ńlá ń lò lórí social media báyìí.
So idà yẹn, ẹ gbọ́dọ̀ sí sókè sílé Ifẹ̀. Àpadàbọ̀ rẹ̀, yọrísí rẹ̀ yóò burú ta gan ní ìṣẹ̀lẹ̀ yìí. Oríṣiríṣi nǹkan wá ń jálura wọn. Ikú bàbá ọba kò sí gbàgbé nínú ìwé ìtàn. Àwọn tí wọ́n lẹ́jọ́ eléyìí lọ́wọ́, oríṣiríṣi ẹ̀rí ń bẹ lọ́wọ́ wọn. N fẹ́ gbẹnu ọlọ́kùnrin mú ogun ni, n sì fẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ kí wọ́n síwájú ká tẹ̀lé wọn lẹ́yìn ni. Nbẹ̀ ńkọ́ là ń lọ. Ó wá ní this is an institution that has endured for centuries and we will keep defending it with our assets and strength. Ibi tó yẹ kó defend ẹ̀ sí, kò defend ẹ̀ sí. Ọ̀tọ̀ ní ta ní kòkò bọ́ bọ, ọ̀tọ̀ lélẹ̀ tí ń bọ̀ tí ń bọ̀. Ọ̀tọ̀ ní ta ní kòkò bọ́ bọ̀, ọ̀tọ̀ lélẹ̀ tí ń bọ̀. Bọ́ kínní sí ojú kínní tí ó fi dọmọ ńlá ńlá ní ó ní mo lè bọ́, mo lè kí òwú bọnú abẹ́rẹ́ nú òkun láì gbéná dání. Kí la ní ó ṣe? Kí ni ń ṣe? Now, òpònú tí ń béèrè pé, "What is my problem?" My problem is to protect the throne of Odùduwà. So tí wọ́n bá wá béèrè bẹ́ẹ̀, ó ti túmọ̀ sí pé kàńdá tó wà lọ́yọ̀ọ́ ni ọ́, kàńdá tí ń bẹ ńlẹ̀ Yorùbá ni ọ́, kàńdá tó wà ńlẹ̀ Káàrọ̀ Òjíire ni ọ́. That is mixed blood tí ò kí ń ṣe original ọmọ Oòduà gangan. Now, ẹ já bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́. So kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Òun náà ni pé Ìbàdàn, bọ́n ṣe title ẹ̀ lélẹ̀ o, Ìbàdàn Ògbómọ̀ṣọ́ traditional leaders reject move to make Aláàfin permanent chair of Ọ̀yọ́ Council of Obas. Traditional leaders and stakeholders from Ibadan land and Ògbómọ̀ṣọ́ land have united in strong opposition to a proposed amendment by the Oyo State House of Assembly seeking to make the Alaafin of Oyo the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. Now, like I said before, ń pé àwọn olóṣèlú wọ́n máa ń jó mo kùnà mo ṣìnà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fẹ́ rotate ni. Ìròyìn tí mo kọ́kọ́ kà, wọ́n fẹ́ rotate ni. Reaction àwọn ọba Òkè Ògùn, wọ́n ti wò pé àwọn ò lose ground lókè Ògùn o, àwọn làwọn dẹ̀ wá ń pàwọ́, àwọn dẹ̀ fẹ́ padà wá. Tó fi jẹ́ pé àwọn ọba yẹn pọ̀ tí wọ́n fi sọ̀rọ̀ yẹn, káwọn ya dance to their tune náà fi sọ pé àwọn fẹ́ make Aláàfin permanent. Reaction Ṣọ̀ún, reaction Olúbàdàn nísìnyí, káwá wo nǹkan tí wọ́n ṣe. Ẹ rí i pé wọ́n máa U-turn. They don't have alternative. You can't afford to lose Ìbàdàn in any political realm. You can't afford to lose Ògbómọ̀ṣọ́ because in numbers you can't compare both of them with Ọ̀yọ́. Now, wọ́n wá ní, okay, in a joint statement, the Magajis, Baales, monarchs and the Central Council of Ibadan Indigene, CCII, the Ibadan Compounds Peace Initiative, ICPI, and prominent sons and daughters of Ibadan land, along with Magajis of the Soun ruling houses of Ogbomoso, condemned the proposed amendment, describing it as a distortion of historical tradition and an affront to other traditional institutions in the state and an affront to other traditional institutions in the state. They insisted that the chairmanship of the council has always been rotational and should remain so to reflect fairness and equity among all royal stools in Oyo State. President of Ibadan Mogajis, Magaji Ashimiyu Ariori, and ICPI coordinator Magaji Nuruddin Akade reaffirmed their stance, saying their opposition is not based on personal interest but rooted in historical precedent and aimed at ensuring unity and peace across the state. They warned the Oyo State House of Assembly not to create unnecessary tension, urging lawmakers to respect tradition and uphold the rotational leadership model for the Council of Obas and Chiefs. Magajis from Ogbomoso in their large numbers, together with Ibadan Magajis, were this morning at Oyo State House of Assembly.
That is now in the statement ń bọ̀ o. The Magaji of the Soun ruling houses of Ogbomoso have kicked strongly against the planned amendment bill to the Oyo State Council of Obas and Chiefs 2025 before the Oyo State House of Assembly that proposes to make the Alaafin of Oyo the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. In a statement signed by the five Magajis, Prince Olawuyi Itabiyi Aburumaku, Prince Shikiru Oyeyiola Gbagun, Prince Amos Olawole Olaoye Laoye, Prince Samuel Oyebamiji Oyedeji Bolanta, and Prince Stephen Ilufoye Layode Odunaro, the move is described as an affront and not in consonance with history. Ẹ máa gbọ́ o, recall that the Oyo State House of Assembly is considering a bill, Council of Obas and Chiefs, further bracket further amendment, Bill 2025, to make Alaafin permanent chairman of council. The proposed legislation seeks to reaffirm and institutionalize the Alaafin of Oyo as the permanent authority and presiding chairman of the Council of Obas and Chiefs, effectively abolishing the rotational chairmanship system among traditional rulers in the state. The Council of Obas and Chiefs Law, Cap 37, Laws of Oyo State, year 2000, initially placed the Alaafin of Oyo as the permanent chairman, giving him the authority to convene and preside over meetings while directing council affairs before it was amended. However, the Magajis of the Soun ruling houses had kicked against the proposal, warning it will be a design for disaster. Why tó máa wá jẹ́ bẹ́ẹ̀? They noted that the often claimed history of Oyo supremacy ended in 1837. Didn't I say that? When Oyo Ile was destroyed by the invading Fulani armies. They stressed the new history began thereafter, emphasizing that it is only on the basis of new history that the hierarchical order can be structured. This is as decided that is described as the significant contributions of Ogbomoso to the sustenance and evolution of the Yoruba country over the years, wondering why such should be sacrificed. We, I quote, we frown and strongly kick against the proposed amendment bill on the Oyo State Council of Obas and Chiefs by the Oyo State House of Assembly that seeks to make the Alaafin the permanent chairman of Oyo State Council of Obas and Chiefs. The proposal disregards the current history. Oyo, continue. Oyo had a robust history cherished by all, no doubt about that. But it's unfortunate that the trajectory ended with the destruction of Oyo Ile by the invading Fulani warriors in 1837. A new history commenced thereafter, which saw other kingdoms rising to power and importance, and we cannot disregard that. That new history subsists till today, and the hierarchy of traditional rulers must be based on the new history. It will be an affront to do otherwise. Kí ni nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ? Ó ní pé after the fall of Oyo Empire in the 1837, before the fall of Oyo Empire, Ògbómọ̀ṣọ́ tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́, Ìbàdàn ti wà ń Ìbàdàn. Ṣé ẹ gbàgbé? Ògbómọ̀ṣọ́ ti wà lÓgbómọ̀ṣọ́, Ìbàdàn ti wà ń Ìbàdàn. Ẹ̀gbọ́n gba tí mo sọ̀rọ̀ nípa Ali Saliu dàtí Ṣéwà Álímì tọmọ rẹ̀ padà gbà lọ́rin pé Ògbómọ̀ṣọ́ ló kọ́kọ́ bẹ́ẹ̀sì sí ibẹ̀ ni Àfọ̀njá ti gbúrò rẹ̀. Mo gbọ́ ọmọ rántí ń gbà yẹn gan, wọ́n dàbí pọ́n sọ pé Ali Saliu bóyá ó bá wọn pa ẹkùn kan, bóyá ó bá wọn pèjòlá kan tó ń yọ wọn lẹ́nu ńbẹ̀ náà fi bìlí ìpalágbára ni everybody fi lọ gba béèrè agbára lọ́dọ̀ ẹ̀, béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. That means Ògbómọ̀ṣọ́ ti wà láti gbà yẹn. Ìgbà tọ́yọ́ ilé ti wá fọ́, Distance tó wà láàrin Ọ̀yọ́ ilé àtọ̀yọ́ Àtìbà ọ̀pọ̀ díẹ̀. Ẹ máa gbọ́ lẹ́nu Ògbómọ̀ṣọ́. Oh, it will be an affront to the otherwise. They asserted that the power and authority of Oyo ended at Oyo-Ile, funded by Aláàfin Ọ̀rànmíyàn, averring it's beyond sentiment. Listen síbẹ̀ yẹn dáadáa padà. They asserted that the power and authority of Oyo ended at Oyo-Ile, funded by Aláàfin Ọ̀rànmíyàn, averting it's beyond sentiment. I think I said that earlier. Pé this present Ọ̀yọ́, ògo tọ̀yọ́ ilé ò work ńbẹ̀, kò lè work ńbẹ̀. Ọ̀yọ́ Empire, that was then. Ọ̀yọ́ Empire ti ṣubú, everybody ti gbàgbé ń pọ̀ Ọ̀yọ́ Empire, everybody ti move on. And even to the best of my understanding, tálàfin bá fẹ́ jẹ olórí aládé, olórí ọba, wọ́n lè padà sọ́yọ́ lè padà. And to the best of my understanding, tọ́yọ́ bá jẹ́ pé under ibi Ọ̀yọ́ ilé wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Ọ̀yọ́ sì padà wà, under Emir Ìlọrin náà máa wà lónìí, because anybody tó bá jagun gbalẹ̀ ìní máa ń lo agbára lórí ilẹ̀ yẹn. Ìlọrin ti gbà á lọ́wọ́ wọn, wọ́n ṣẹ́gun wọn ńgbà tálàfin Olúewu sí ó sígun nígbà yẹn, wọ́n ṣẹ́gun wọn, wọ́n farọ́ wọn náà fi lé wọn kúrò ńbẹ̀. So ibẹ̀ ti bọ́ sábẹ́ Ìlọrin nísìnyí. Tálàfin bá wà ńbẹ̀, Aláàfin máa ṣe yẹsà fún Emir of Ìlọrin. Àdìmínìṣ agbára Aláàfin. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ gbogbo nǹkan yìí, Ọ̀yọ́ ló béèrè fún wọn, ti wá ń gbàjú nǹkan tán béèrè lọ. Ńlá fi máa ń sọ wípé akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí ẹni tó sáàyàn san. Àwọn ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọn à ní dúró wò ó tán, wọn à lè dúró wò ó mọ́. So if Ọ̀yọ́ supremacy ended in 1930, what happened in 1938 when Aláàfin had 20 districts under? Gẹ́rà ọjọ́ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbàjáre òpònú, wọn lè ṣe kán máa mú ìtàn tí ò ní ìdí jáde. Now, sentiment cannot override sense. Sentiment cannot be brought into the matter. The present Ọ̀yọ́ founded in 1875. Òpònú tó sọ̀rọ̀ ń bí sólè sọ nǹkan tí ń sọ. Aláàfin had 20 districts under him. What year did they sign for the amalgamation? Gbogbo eléyìí tó ń sọ yìí, nonsense ni, kò wá effective. So now, sentiment cannot override fact, sense. Sentiment cannot brought into the matter. The present Oyo, founded in 1875 by Prince Atiba, is different. That is the reality. That is the reality, though may be unpalatable. The new Oyo Kingdom, in fact, has the imprimatur of Ogbomoso. Its site originally belonged to people of Ogbomoso extraction. And that is the Oja lineage of Oke-Ogede, Okelerin, Ogbomoso. We all know how Prince Atiba surreptitiously took over the land. I said that. Wípé Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà tẹ́ ń sọ yìí, ọgbọ́n ète kòjọ jàǹdùkú náà fi gbà mọ́jà lọ́wọ́. So àsọ̀tàgọ́ ọ̀já, àsọ̀tàgọ́ ọ̀já ńlá àwọn alákatakítì fi ń bínú. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, wọ́n ń bu yín, wọ́n ń bú bàbá yín, ẹ dákẹ́, ẹ ṣe nǹkan kan. Kí náà fẹ́ sọ? Délé ìtàn sọ pé wọ́n ń ṣépè lọ, délé ìtàn sọ pé wọ́n ràrà bú lọ. Ìtàn lélẹ́yìí, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, bá mi kọ́ ní sọ̀rọ̀, Ògbómọ̀ṣọ́ ní sọ̀rọ̀ lọ́wọ́. Mi mọ̀ pé mi ò copy statement àwọn Ìbàdàn yẹn parí. So now, mò ń quote náà ni o. Is also recollected how Ọọ̀ni then constantly appealed to Ògbómọ̀ṣọ́ and Ìbàdàn to secure a new site for the Oyos after the fall of Ọ̀yọ́-Ilé were moving from one place to another in the Okeogun axis. Moreover, Ògbómọ̀ṣọ́ protected the fledgling settlements that became today's Oyo in the northern hemisphere. So, old Oyo Empire is not the Oyo Kingdom. The powers and authorities of old Oyo Empires are buried at Katunga. We are all proud of its glorious era.
Ògbómọ̀ṣọ́ ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Sọmọ kékeré tó bá wà ní comment section kó mọ nǹkan tó fẹ́ comment. You are not there. Gbogbo eléyìí tó ń sọ yẹn, kinní kan ṣẹlẹ̀ ní 1938, wọ́n sign amalgamation kan, kò sí ní tọ́kàn wá ń pa yẹn. À ń bọ̀ lórí ẹ̀. Má wulẹ̀ worry, má stress ara ẹ̀. We are still coming there. Èmi kọ́ ló wà bájẹ́, èmi kọ́ ni kò send eléyìí sí. Send ẹ̀ sáwọn mọ́gàjí Ìbàdàn, send ẹ̀ sáwọn ìdílé ọlọ́ba ní Ògbómọ̀ṣọ́. Fi tákù nǹkan tí wọ́n sọ jáde, nǹkan sọ jáde sálàwá ń kà. Bó bá dẹ̀rọ lójú, Google ẹ̀, ó wà lórí íńtánẹ́ẹ̀tì, ó wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri. So, I need to prove the above assertion. The Magajis further state, and I quote, "The present Oyo lost land dispute, the present Oyo lost land dispute cases to Awetan." Of course, mo gbọ́ nípa ẹ̀, mo gbọ́ nípa ẹ̀ ńgbà yẹn. To Awetan and its borders, and a long-standing land dispute with Ogbomoso ended with the Supreme Court delivering judgment in favor of Ogbomoso against Oyo in 1984. Ọ̀gbẹ́ni Òǹpìtàn kọ́ ránṣẹ́ sáwọn Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, pé kò síbi tílẹ̀ yín dé lọ́nà Ògbómọ̀ṣọ́, pé kò síbi tẹ́ ẹ lè claim lọ́nà Awẹ́. And I quote, "And if Aláàfin cannot exercise control over Ìlọrin today, how can he lord it over Ògbómọ̀ṣọ́ that stopped the Fulani who had their base at Ìlọrin from penetrating Yoruba land through his route and helping significantly to halt their inordinate ambition to take over the whole of Yoruba land?" Whole of Yoruba land tán fẹ́ take over ńgbà náà náà làwọn ìlú tá a ti kà o. Ìbàdàn lè gbà láéláé kan wọlé sọ́dọ̀ àwọn o. All the Yoruba land, Ìlọrin to Ògbómọ̀ṣọ́ to Ọ̀yọ́ is a direct route, but Ògbómọ̀ṣọ́ stood like the firm rock of Gibraltar to thwart further attacks on Ọ̀yọ́ Àtìbà. Gbé ọ̀pọ̀lọpọ̀ bí ní ọba ti ṣẹlẹ̀ sọ́yọ́ Àtìbà tá à ń pariwo gan. Àwọn làwọn díbi lọ́nà, àwọn làwọn fàyà dí ọ̀ràn, àwọn làwọn fàyà díbi pé irọ́, ẹ má kọlù wọn mọ́, ntẹ́ ti ṣe sí wọn náà ti tó. Ah ah, ẹ ti ṣe léyìí tó pọ̀ náà, ẹ ti pa àwọn baba ńlá baba wọn, ẹ fi wọn lẹ̀, ẹ jẹ́ káwọn ọmọ ọjà yé díẹ̀. So I quote, mo ń continue, Ọ̀yọ́ Ọ̀rànmíyàn was supreme, not Ọ̀yọ́ Àtìbà, where they are even a tenant. Ògbómọ̀ṣọ́, kí ló dé báyìí? Ògbómọ̀ṣọ́, kí ló dé báyìí? Kí ló dé báyìí tẹ́ ń compliment nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀? Mo sọ wípé àlejò lọ́yọ́ níbi tí wọ́n ń pè lọ́yọ́ Aláàfin. Ọ̀já ló nílẹ̀, Ọ̀já ló làgọ́, Ọ̀já ló gba Àtìbà lálejò. Àtìbà ràpù wọn lẹ́yìn ikú Ọ̀já, lẹ́yìn ikú Ẹlẹ́bú. Ẹja sọ àgọ́ ìdí Ọ̀yọ́ kàsọ́dọ̀yọ́ tuntun ń ló fi dàgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́ lọ́dọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà lọ́dọ̀yọ́ Aláàfin. A máa débẹ̀ o. Now, wọ́n ní Ọ̀yọ́ Ọ̀rànmíyàn was supreme, not Ọ̀yọ́ Àtìbà, where they are even a tenant. This may sound hurtful, but it is the fact. Our forefathers too achieved prominence and handed over a great kingdom to us, and we won't use it eroded. We won't see it eroded on the altar of sentiment. We have no apology. Ògbómọ̀ṣọ́ ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Níbi tó Ògbómọ̀ṣọ́ bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin àròtàn ẹgbẹ́nu dákẹ́ lórí Facebook, ẹ̀yin àròtàn ẹgbẹ́nu dákẹ́. Wọ́n ní these are facts people don't know or prefer to gloss over. In addition, Ògbómọ̀ṣọ́, through its many illustrious sons and daughters now and then, have contributed immensely to the evolution of Yoruba land and Nigeria in diverse ways. To start to mention names will be cumbersome, but it's undeniable. Talk of population, size and spread, Ògbómọ̀ṣọ́ ranks prominently, so we have a just cause. I think I said that also before. Now, they maintain that their stand by rotational chairmanship of the Council of Obas And chiefs, saying the Soun had served in the position before during the reign of late Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagungbadé the Third, JP, CON, CFR, and would take the role again. And I quote, "So, it is not a new thing or unprecedented. We reiterate that we stand by rotational chairmanship. We advise the Oyo State House of Assembly to act in consonance with the subsisting history," they concluded. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Now, my question: kí ló dé tí a fi tìpátìkúùkù sọ lórí ọba? I don't know. Mi mọ tó máa hard fún yàn, tó máa hard mọ́ yàn. I mean pé tó bá sọ pé olórí ọba lélẹ̀, kò túmọ̀ sí olówó o. Ọ̀já tó ọba tó lówó jù bá, honestly. So mi mọ nǹkan tí Ọ̀yọ́ ń try láti prove fún wa. Mo sọ wípé ìgbà tá a parí àpilẹ̀kọ yìí, many people will now see light in many things I've said before. That okay, no, this time around, this guy is not lying. This guy is on the right path, on the right path. At least I have some points to prove. As far as I'm concerned. Ọ̀yọ́ ló béèrè fún. A dẹ̀ béèrè lọ́wọ́ wọn wípé ń tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣe lè parí ẹ̀? Ló fi jẹ́ pé lójú ọ̀nà yìí sẹ́, lágbájá ń bú mi, tàmẹ̀dùn ń bú mi, lágbájá ń ṣépè, tàmẹ̀dùn ò ṣépè, lágbájá ń béèbú, tàmẹ̀dùn ò béèbú, lágbájá ń ràràbú, tàmẹ̀dùn ń ràràbú, mi ní dáhùn. So ẹ̀rù ti ń bá ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn. Aṣàjẹmọ́sẹ̀ sì lèmi. Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé a ka ẹrú o, inú ẹrú sì bàjẹ́, àti wá ń ka ẹrú nìsín, ẹrú wa, àwọn ẹrú wa ń sá káàkiri. Akéwùgbẹrú, ẹgbọ́n tó ń sọ ń tiẹ̀, mi expect àwọn ọ̀rọ̀ tó sọ rárá rárá. Bí èèyàn bá jọmọ ìlú kan jù bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tí ò ní defend ìlú ẹ̀ o, but at least tó bá tún ti wá gbó ọkọ̀ kan dání, ó wá wà very careful pẹ̀lú ọkọ̀ yẹn, because ẹni tí bá ti ń jó ọkọ̀ àfà, tí ń jó ọkọ̀ mọ̀ nǹkan, ẹni tí bá ti ń jó ọkọ̀ mọ́ pásítọ̀, ó ti ń jó ọkọ̀ mọ́ Ọlọ́run, one way or the other. One way or the other. So, like I said, kò sí nǹkan tí àkàndọ̀rọ̀ Awíkonko fẹ́ gbà nínú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o. Whether you take it or you leave it. Mo dẹ̀ tún wá ní tí mo fẹ́ gbà ń bẹ̀. Yá, ní tí mo fẹ́ gbà ń bẹ̀ ò ní pé ilẹ̀ káàárọ̀ òjíire nídìí gbogbo lórí wa, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n fohùn ṣọ̀kan, kí wọ́n ṣiṣẹ́ papọ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, ọjọ́ orí tiwa ni wọ́n ń waste, ìgbésí ayé wa ni wọ́n ń waste, ní tó ń bí wa nú gan-an lẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn, especially me, ní tó ń bí mi nùnù. Ìgbà tá a bá gbá àwọn ìgbésẹ̀ kan débì kan, á wàá rí i pé àtọ̀ ni àtàláàfin la need. Yá bọ́ nísìnyí, ibi tọ́rọ̀ ń lọ yìí nísìnyí, agbára máa kú lọ́wọ́ Aláàfin. Àní rí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tó ń dá wa dúró mọ́. Whatever tọ́ ní bá ti ṣe, we support him. Whatever tọ́ ní bá ti ṣe, àwọn other obas, they will follow him. We are vindicated. Ibi tọ́yọ̀ fẹ́ bára wọn lọ́yọ́ bára wọn yìí. Yorùbá ní ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí, ọjọ́ orí lọ́yọ́ sì ń dù. At this golden era, this jet age, this computer era, this era of What of connection, era of ICT tí kálukú ń wá bí àdúgbò rẹ̀ ó sì develop, bí ìlú ẹ̀ ó sì develop. Wọ́n ń jìjà àgbà. Anybody tí bá ti ń jìjà àgbà òkè ń kò lójú kan. Yorùbá ní ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Ìgbà tẹ́nìkan bá mi ṣeré studio lẹ́ni, ok, wọ́n ní mọ́tò kan ní nọ́mbà sọ pé lọ́jọ́ bẹ́ẹ̀ de yín kẹ́nì kó fún yín nírú mọ́tò yìí. Mo lọ́jọ́ orí mi ti lò ó. Mọ́tò 47, 40 something million naira. Mo ní èjì mi ti lò ó. Mo ní Yahaya Bello lè lo ọkọ̀ Tòkunbọ̀ láéláé. Ṣé méjì jọ ni wá? Yahaya Bello sì ti ṣe gómìnà fún dídí ọdún 8. Ó kọ Yahaya Bello ní Nàìjíríà nísìnyí. Tí n bá fẹ́ délé ẹ̀ nísìnyí, n bò ní tiẹ̀ tí wàá rí Yahaya Bello. Appointment wo ní sọ̀pọ̀ àjọ book pẹ̀lú ara wa? We have the same age. So ìbànújẹ́ lọ́jọ́ orí yẹn lọ́dọ̀ mi. Ń gbo Yahaya Bello times 1,000 ló fi ju tọ̀dọ̀ mi lọ. So ní limit gan ṣá, ibi tóun ò ní kànlẹ̀kùn tí ó fi wọ̀. Màá jókòó ọ̀sẹ̀ o, màá jókòó oṣù o, kí n tó lè rí bẹ̀ wọ̀. Reality ni, ẹ̀dá gbọ́dọ̀ mọ reality. So ńgbà tá a bá jókòó tó gbọ́ àná, tá a bá ń jà sọ́jọ́ orí, ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni? Ọmọ pé mo ju ọ lọ ni. Does that make any sense to anyone? It doesn't. It doesn't help anyone too. Because inú tẹríba ìnìrànlọ́wọ́ wà o. Nínú tẹríba ìnìrànlọ́wọ́ wà. Kò sẹ́ni tí ń lè tẹríba fún. Orí mi ń bẹ lọ́wọ́ ẹ̀, máa tẹríba fún ọ̀nà o. Ń bá tẹríba fún ọ, bó bí òun sì tẹ̀ mí lọ́wọ́. That is my life. So kí ló ṣẹlẹ̀ ń Ìbàdàn, kí ló ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ẹ̀yin èèyàn mi lórí YouTube, ẹ má jẹ́ awúra wa lásán o. Ẹ bá ẹ fún mi ní gift, ẹ fún mi ní sticker, ẹ ra sticker fún mi. Àwọn tó wà lórí Facebook dájú ní tiwọn, especially àwọn ọ̀tá lọ́pọ̀ lórí Facebook, ọmọ Ọ̀yọ́ lọ́pọ̀ ń bẹ. Láéláé pé wọ́n fẹ́ fún mi ní nǹkan, láéláé wọn ò lè fún mi, wọn ò lè fòògùn fún mi láéláé. Ìwọ ẹlòmíì ọmọ wò mí bíi kọ́ gbá mi mú, especially ọ̀gbẹ́ni yìí tí ń kọ "If Ọ̀yọ́ supremacy ended in 1837, what happened in 1838, in 1938?" That is over 100 years, 101 years. Kò fẹ́ gba reality. A sọ bọ́yọ̀ empire ṣe ṣubú fún ọ, a sọ bọ́yọ̀ empire ṣe ṣubú fún ọ, báwọn Ọ̀yọ́ fúnra lára wọn ṣe gbẹ̀yìn bẹ́bọ jẹ́ tán fi kó bọ́ọ̀lù ewu Aláàfin Olúewu, tán fi tì í sí níbi tán ti pa àbúrò pọ́n déédéé pa Aláàfin Olúewu ni. So what do you think? What do you mean? So ẹ ń bá fẹ́ fún mi sticker pé tó di pé wọ́n máa lọ, ok, possibly àwọn èèyàn, a lè rí àwọn èèyàn kọ̀ọ̀kan tó fẹ́ pè o. Ẹ lè pè mí sórí +234 904 851 9362, +234 904 851 9362, lórí WhatsApp ni o. Lórí nọ́mbà kejì, ẹ lè pè mí sórí +234 915 147 9599, +234 915 147 9599. Ẹ lè pè mí sórí ẹ̀, má pick ẹ̀. Ẹ jẹ́ òwe yá máa gbà pé mélòó kan àbí yá. Madam Fọláṣadé Ọ̀yáwùsì, God bless you ma, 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 thank you. Àmín, àmín mà, àmín mà, àmín mà, àmín mà. Wọ́n ti àwọn ra sticker fún mi. God bless you ma. Wọn pẹ̀lú mi ní ó tún rà fún mi. So ẹlòmíì, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sticker fún mi, tẹ́ bá ti click lórí thanks, ẹ máa rí sign, symbol thanks níbẹ̀ tàbí dollar sign níbẹ̀, ẹ click lórí ẹ̀. Ok, hello, hello, hello.
Hello.
Hello sir.
Ẹ káàsán sà.
Mọ Elúyẹmísí Lens, àwọn náà fún mi ní ara sticker fún mi. God bless you, ma. Mo wà pẹ̀lú yín sà, mo ń gbọ́ yín. Hello, sir.
Ok, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́.
Àwa rèé o.
Ẹ kú ètò.
Yes, sir.
In fact, àwọn Ọ̀yọ́ tó ń bínú, tó ń sọ̀rọ̀ pé torí pé àwọn ní empire, kò ní pé wọ́n ń bínú. Ṣebí Ìbàdàn náà empire ni.
Bẹ́ẹ̀ ni.
Empire Ìbàdàn náà la
Mr James Aliu, God bless you, sir. Mo wà pẹ̀lú yín.
So àwọn empire Ìbàdàn, àwọn gan, àwọn Ìbàdàn ò fọ́, àwọn ló ní ìlú wọn. Ìbàdàn Ìbàdàn ń jẹ́. But ibi tó Ọ̀yọ́ Aláàfin wà lénìí, kì í ṣe Ọ̀yọ́ Aláàfin ló ní. Àwọn Ọ̀já ló ní. So Ìbàdàn nìkan gan ló yẹ kó jẹ́ chairman ní ọba ní permanent chairman ní Ọ̀yọ́ State.
Àtàwọn Àtògbómọ̀ṣọ́ ló yẹ kán jọ máa pín.
Àti Ògbómọ̀ṣọ́. So bẹ́ẹ̀ ni, kò yẹ kí kò sí yíyí Ọ̀yọ́, kò sí Ọ̀yọ́ gan mọ́. So because Ọ̀yọ́ tó jọ̀yọ́ Aláàfin tó ń bá bàbá ẹ̀ jàjàkadì àgbà.
Ó lágbára sà.
So bí wọ́n ní kí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kan dìbò báyìí, Ilé Ifẹ̀ ló máa win.
Bí ìṣe lọ́balọ́ba gan kọjá gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire.
Ní gbogbo àwa ọmọ kóòtù òjíire, ní gbogbo àwa tá a wà, Ilé Ifẹ̀ náà ló tún máa win.
Ńgbà tá ìsọ máa lè tá mọ̀ pé bẹ́ẹ̀ ń gbogbo wa ti lọ.
So eléyìí tọ́jọ́ ṣe yẹ àgbòrè sí náà ń jẹ lọ́bẹ̀. Ìgbà tẹ́lẹ̀ ń ṣe empire, tẹ́ ẹ̀ kó àwọn ọmọ ìran yín tà.
Tẹ́ ẹ̀ kó wọn lẹ́rú tà.
Ẹ̀ jagun Fúlàní, ẹ̀ lọ gba Egypt fún wa.
Mr. James Aliu again, God bless you, sir.
Fún wa, àwa ọmọ iye káàárọ̀ jíire lẹ̀ ń tà lẹ́rú.
Àbí o, wọ́n ń kóran wọn tà.
Ẹ ṣeun.
God bless you, sir.
Ẹ
Ah, ẹ̀mí rò pé ti gbà tẹ́ sọ pé mo ṣeun, mo rò pé ti sọ̀rọ̀ tán ni. Ẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run, ẹ mọ̀ sọ̀rọ̀ sẹ́kù ni. So nọ́mbà méjèèjì lẹ lè pè mí sí o, nọ́mbà méjèèjì lẹ lè pè mí sí o: +2349048519362, +2349151479599. Nọ́mbà méjèèjì tẹ́ lè pè mí sínú. So méjèèjì náà ni mo máa pick. God bless you, God bless you, God bless you. Tá a bá rí àwọn Tinubu, wow, sake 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 bọ́n olórin ṣe máa ń bọ́n ṣe máa ń kí ẹni tí bá ń ná wọn lówó nu. Olówó lèmi mọ̀, àwọn tó mọ yìí, tó mọ rírì nìyẹn. Kú iṣẹ́ ni mo rí iṣẹ́ yá. God bless you, God bless you, sir. God bless you, sir. Àrọ́ mọ̀ ká àwọn èèyàn kan ní ẹ má bínú pé ń dárúkọ iye owó o. Mọ́mì mi kan ló advice mi lánàá pé àmì sáré kóńkó yóò yẹn bá ti ń fún yín, tó bá ti ń ra sticker fún yín, má máa dárúkọ iye tán fún yín mọ́. Àwọn ọ̀tá yín kan máa máa ṣírò ẹ̀ ni. Ẹ má jẹ́ ń tọ́ lójú wọn kán má bá ń ṣírò rẹ̀. Ah, Mr. Adedoja, ah, Mrs. Adedoja Ramata, God bless you, ma. Ẹ ní gbòkú ọmọ sí àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you. Ohun tó fẹ́ jẹ ló ń wá, ntẹ́yìn fẹ́ mo ní kẹ́ mọ wá káàkiri tí mo fẹ́ jẹ mọ̀ ń wá. Ẹ lọ pọlọ́pàá. Ntí màá jẹ ni mò ń wá o. Ẹ click lórí dollar sign, ó máa gbé wọbẹ̀, tàbí kẹ́ click lórí thanks, ó máa gbé wọbẹ̀. Hello.
Bàbá Wíkóńkó.
Bàbá o.
Bàbá Wíkóńkó.
Bàbá o.
Ẹ kú ètò, bàbá.
Ètò rèé.
Ẹ kú ètò.
Ètò rèé.
Ọlọ́run jẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín, bàbá.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín, bàbá.
Agbára Ọlọ́run bá.
Àmín.
Nínú àwọn tó ń fẹ́ kí ilẹ̀ Yorùbá kó gòkè àgbà, ṣe rí gbogbo èèyàn kan ló máa gba títí èèyàn. Àdẹ̀lé mi.
Kórí ọmọ mi.
Gba kọrí síbi kan náà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan á rí báyìí. Ìkan á rí báyìí.
Ló já ká yóò dùn gan ní jẹ́ ká yóò dùn.
Bẹ́ẹ̀ ni, ṣe rí àìmọye ìtàn tí àwa yóò mọ̀ tí ẹ ti jẹ́ ká wá mọ̀ kí generation wa ìtàn tá a ti ń kọ́ látara yín.
God bless you.
Ní ìgbà kan, ó láwọn kan tó pé èmi náà fans ní tó ti pẹ́ ní mo jẹ́ tí ń bá àwọn nǹkan kan wà kan sẹ́yìn àgbálẹ́ ní pé ẹ̀dá ò ní mọ̀ ọ́n rìn kórí má mi o.
Kò sí bá a ṣe fẹ́ ṣe é.
Ẹ̀hẹ́n. So èèyàn kò sẹ́, èèyàn kì í ṣe Ọlọ́run ọba. Kò dẹ̀ sẹ́dá tó kì í ní tàbí ṣùgbọ́n títí
Bẹ́ẹ̀ni, mo níbi tí mo kù sí tọ́pọ̀.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n nígbà tó yá, ta wá ń rí àwọn nǹkan kan tá a rí lára yín gbà bàbá yìí, wọ́n lè ní kò dáa, ṣùgbọ́n tún láwọn nǹkan tó dáa sọ pé Òun gan ó fẹ́ kí peace wọlé Yorùbá ni. Torí pé tọ́lọ̀ ò bá tún lẹ̀ yìí náà lásìkò nǹkan tẹ̀ ń ṣe yìí, tọ́lọ̀ ò bá lò yìí, Ọlọ́run ló mọ ibi tí ilẹ̀ Yorùbá máa padà bá.
Mr. Roge Lanre, God bless you, sir.
Nígbẹ̀gbẹ̀ yín sí. Nítorí wípé àwọn àmọ̀kan tó ń ṣẹlẹ̀ tí Ọ̀yọ́ ń bá bàbá ẹ̀ dùjà àgbà.
Kò yé wa o.
Ṣe rí tó bá ní kán di ìbò bí ọ̀rọ̀ yín, ọmọ àlèyàn ló fọwọ́ sí ju ilé bàbá ẹ̀. Torí pé kò sẹ́ni tó máa sọ pé tó bá níbo ní ilẹ̀ Yorùbá, ibo ní Yorùbá ti jáde, ọmọ Odùduwà ní gbogbo ọmọ Yorùbá. Gbogbo alámọ̀ pé Ilé Ifẹ̀ ní ilé wa o.
Bẹ́ẹ̀ni sà.
Àfi ọmọ àlèyàn ló máa sọ wípé Ilé Ifẹ̀ ó ṣe ilé òun. So tó bá ní kán pín ọ̀rọ̀ lọ́ba lọ́ba pé kínní nǹkan tó ti mú àwọn náà tó ti tako bàbá àwọn tọ́mọ ti tako bàbá yìí pé.
Káwọn jọ máa pín ẹran, káwọn jọ máa pín orí ẹran jẹ.
Ọmọ tó wu abẹ́ bàbá yẹn tó ní àdájì mẹ́wọ́n bí wọ́n ṣe tó rèé. Ó gbàgbé pé ńgbà kan náà ń bọ̀ bí ọ̀rẹ́ ìyá àgbàlagbà.
Tó ní òdì bàbá.
Lẹ́yìn tí ẹ̀ náà ń bọ̀ wá máa wo owó rẹ̀.
Lágbára Ọlọ́run.
Bàbá mi ṣẹṣẹ náà rí.
Ẹgbẹ́ akẹ́ni méjì ìsàlẹ̀ ó ń lura wọn bó lẹ ṣe kó ta báyìí bá mi.
Bẹ́ẹ̀ni, ẹ̀sán yẹn nísìnyí ló wá dé káwọn náà kó wá sinmi.
Wọ́n lè gbà mọ́ra rárá, wọ́n lè gbà mọ́ra rárá, ara ń kan wọ́n ni.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa gbà á nì. Torí pé gbogbo ara mọ̀ wípé Ilé Ifẹ̀ dá dúró ni. Kò sí
Mr. Olùdọ̀tun Martins, ah, bàbá bàbá, God bless you, sir.
Ilé Ifẹ̀ ò, Ilé Ifẹ̀ ọ̀bẹ nìkankan jìjà ìgbà. Ọmọ ló ń bá bàbá ẹ̀ jìjà àgbà. Òun fẹ́ wojú bàbá òun. Ọmọ tó bá dẹ̀ wojú bàbá ẹ̀ bígbà tó ń wojú Olódùmarè.
Bẹ́ẹ̀ni bàbá, God bless you, sir.
So kọ́lọ̀ jarí pẹ́ bàbá.
Àmín bàbá.
Jarí pẹ́ pẹ́ sà.
God bless you, sir.
Bàbá mi.
Yes, sir.
Ẹ ṣé sà.
Yes. Hello, hello.
Hello.
Hello ma.
Hello, ṣé wà lójú ètò?
Orí ètò ni mo wà yìí mà.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ojú àwọn bá wa máa dúró tì yín.
Àmín, Ọlọ́run ló ní o.
Agbára Ọlọ́run.
Àmín mà.
Nǹkan tí mo tiẹ̀ fẹ́, torí mo ti ń gbọ́ ètò yín, mo máa ń follow yín gan, mo dẹ̀ ń follow gbogbo tó ń ṣẹlẹ̀.
All right ma.
Àwa náà nínú ayé, mo ti 60, so mo mọ ìtàn díẹ̀ níwọ̀nba.
God bless you, ma.
Mo dẹ̀ sí mi ò dẹ̀ tí mi ò tún gbé Nàìjíríà púpọ̀, mo tún gbé ibi tó jẹ́ pé ibi tó tún lajú ní lókè òkun. Mo fẹ́ bèèrè lọ́wọ́ gbogbo ọmọ èèyàn tó wà lórí ètò yìí. Mo fẹ́ bèèrè ní pé àti ẹ̀yin náà, mo fẹ́ kọ́ ìlàyé mi dáadáa. Ṣé empire lọ́ fi ń gbọ́ lórí ni? Torí pé ìlú ibi tí mo wà yìí, nílùú Èkó ní UK, mo ka history òkè ìyẹn UK, United Kingdom gangan, mo kà dáadáa. Ẹgbẹ́ àti wà United Kingdom yóò fẹ́ tó bí márùn-ún. Ní empire wà tẹ́lẹ̀ pé wọ́n ní ọba tó ní prince and princess ní ìlú yẹn ní UK yìí. Mi rò pé wọ́n bá prince ti UK, United Kingdom, mi rò pé wọ́n bá du ipò ní orí àpèrè.
Pàápàá.
Ní Charles àti queen àti kìnìún, wọn bá wọn du ipò lórí àpèrè. Mo fẹ́ bèèrè lọ́wọ́ àwọn ọmọ Ẹ̀yọ́, ṣé empire yẹn lọ sí ìjọ lórí gbogbo ọmọ Yorùbá ni? Wọ́n bá sọ fẹ́ ká mọ̀.
Ń làwọn ń lò.
Kí ni nìyẹn o? Èkejì ni wípé nígbà tí mo wo gbogbo ọba tó jẹ ní Ọ̀yọ́, 40 something náà pé. Ọba tó jẹ ní Ilé Ifẹ̀, 50 something náà pé. Ẹ jọ̀ọ́, níbo ni wo kí ló fa difference gap méjèèjì yẹn tí ó yẹ pé ọba empire wọn yóò ṣe wá ju ọba tó ti jẹ Ọọ̀ni lọ?
Ilé Ifẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni, kò jẹ́bi ni o, torí mo ní pé 47 bí nǹkan náà pé wọ́n ti jẹ ní ìlú Ọ̀yọ́ yẹn. Àwọn ṣe mistake ni àbí wò ká dáadáa ni? Mo lè rí pé 50 something ló ti jẹ ní Ilé Ifẹ̀. Akókó tó bí irú àwọn ẹ̀kọ́ tó bí grandparents wa ló ti jọba ní Ilé Ifẹ̀.
Lágbára Ọlọ́run.
Níbo ni empire wọn wà nígbà tí wọ́n jẹ́ pé ọba tí wọ́n jẹ́ 40 something?
All right ma.
Ṣé ìbẹ̀rẹ̀ ìjòdè ìkẹta tó important gbogbo ọmọ Yorùbá ni wípé kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú àwọn Ọ̀yọ́ tó jẹ́ pé ẹ̀yin náà ni wàhálà, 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 adébíkàtà adébíkà jẹ kúrú fáwọn láwo.
Ẹ tún gba owó ẹ̀.
Ó sì kú bára péńpé. Ká gbé ká kí gbogbo wa ká sọwọ́ pọ̀, ká gbé ìlú Yorùbá ga, ká lọ gbà ká gbà kan tó yẹ kó da. Èyí sì dà sí empire, ẹ sì dà sí empire láti ọdún yìí, ẹ ti kẹsì empire, ẹ tí ì rí ibẹ̀ lọ́la àti kúlé lórí ẹ tí ìgbógun yóò tí ì là. Ẹ ṣùgbọ́n lórí kẹfà jàpé empire náà, tẹ́ bá wo òlú ọ̀rọ̀ bó ṣe rí, ẹ sì ẹ jà pé kí wọ́n develop ìlú yín.
No, Owódé fine o. Owódé ti develop o, Owódé fine o.
Owódé dà.
All right ma. All right ma.
Ẹ ń jà sí ẹ fẹ́ yẹ empire lè ṣàǹtẹnumọ́. Ẹ lọ sí ìlú bòmí, ẹ lọ sí àwọn òkè òkun, wọ́n ja ogun ní UK Àwọn tí wọ́n ja ogun ní UK yìí, ìlú tó ń ja ogun, at least I can, mo lè sọ pé five. That's pé battle of this, battle of that, battle of that.
Mr. Anthony Johnson, God bless you, sir. Mr. Anthony Johnson, God bless you, sir.
Àwọn Scotland gba ogun, àwọn Wales ja ogun, wọ́n tẹ̀sí ja ogun náà tó wọ́n forí balẹ̀ fún Queen of England ni.
Bẹ́ẹ̀ ni ma, God bless you, ma.
Kí ló ṣe wọ́n gan lọ́yọ̀ tó yẹ pé wọ́n ta ń bọ́ làwọn ẹni tó kàwé ni wọ́n wà? Wọ́n sì wà ní ogun 2020 rí yìí sìn, àwọn èèyàn sì ń dàgbà pé ó sì gbàgbà ọjà tó ti ọjà àwọn grandparents tí wọ́n jà tí wọ́n ò rí pass, tí wọ́n ò rí yanjú, wọ́n sì tẹ́lẹ̀ sí up to this moment.
Ìjà 18 something, 19 something la tún wá jà ní 2025.
Can you imagine? Ẹ sọ bá ṣe pé gbogbo Yorùbá ṣe máa kó lóko ẹrú, gbogbo nǹkan ṣe máa dá bára yín ṣe.
Báwọn Fúlàní tí ń bá wa jà bọ́n ṣe máa
Tó ṣe tó fẹ́ ìjọba tó yẹ kó lo irú sense tí Ọọ̀ni of Ifẹ̀ lò, tí wọ́n fi ń jù dáńtẹ̀ gbogbo àwọn ọba tó yẹ kó lò, àwọn arúgbó kan tó ti fẹ́ kú lóògùn tọ̀la tí wọ́n wọ́n bí láyé tí wọ́n ṣe fẹ́ rìn mọ́, ó wá ń tiẹ̀ gbọ̀ngbọ̀n. Ìfẹ́ tẹ̀lé fídíò tí mo tẹ̀ yìí ti Ọ̀yọ́ yẹn, mo wá àwọn olóṣèré kan tó fẹ́ bá mi fi ṣeré. Kábíyèsí Ọọ̀ni òrìṣà ó ń bọ̀, ó wá kan ní mọ́lẹ̀.
Ẹ kó wá ẹ̀ bá ń fi ṣeré, ẹ kó wá ẹ̀ bá ń fi ṣeré, ẹ sponsor ẹ.
Ọ̀nà mi ṣeré o.
Ẹ èmi náà.
Ṣé ní kìlìsì yẹn?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ṣe ń bọ̀ báyìí. Bí ọ̀pọ̀ àwọn èèyàn hà tiẹ̀.
Sure na.
Wọ́n tó ṣe kí àwọn tó dìde fún báyìí.
Sure.
Kábíyèsí ọ̀rọ̀ ààfin ó ṣe kọ́ ní mọ́lẹ̀ tó wá ń kọ́ ní mọ́lẹ̀ báyìí. Kò ara ní.
Ẹ fẹ́ ká kọ story yẹn bẹ́ẹ̀ àbí?
Mo fẹ́ ká kọ sórí ẹ̀ bẹ́ẹ̀ yẹn bí wọ́n àìyọ́ lọ́wọ́.
Ẹ wá sponsor, ẹ wá sponsor ẹ, màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Mi máa máa sponsor ẹ̀.
Mo ti gbọ́ mà.
It's very historic.
Mo ti gbọ́ mà.
Wọ́n kọ́ mi kan. Common sense tó wá láti Canada.
Mo ti gbọ́ mà.
Wọ́n sì sọ fún ẹ pé tí ọkọ̀ bá wọ́n tó bá dìde wá kí ẹ. Rẹ ó wà rẹ fi wàá reciprocate, wàá dìde, wàá dìde, wàá kẹ́ ni àpapọ̀ wípé tiẹ̀ jẹ́ tiẹ̀ ń dàpọ̀ gbà. Ọ̀ní òfìfẹ́ kò bẹ́ẹ̀ ju àkọ́ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ju àgbà.
Pàápàá.
Nígbà tí Aláàfin kan wà bẹ́ẹ̀, tó bá fẹ́ pe àwọn head ọba West àti North, emir àti Ọ̀yọ́ máa ń pèsè Àbújá. Ṣé wọ́n fi kọ́ sọ́sọ́ Aláàfin àṣọwáyọjú ọ̀rọ̀ síbẹ̀? Orí wo ò pé, orí àwọn ọ̀gbọ́n ò pé rárá. Mo sọ èmi ò sọ láti sọ.
Ọ̀yọ́ lèmi náà o, ẹ ti ń bú wa o.
Ẹbí ìbú yín sà, ó yẹ kí àwọn Ọ̀yọ́ kọ́ ló máa bá àwọn presidency jà ní kò kọ́ ọ ní ipò náà ní dé bá ló ń ṣiṣẹ́.
God bless you, ma.
Ó yẹ kó bá yẹ kó bẹ̀rẹ̀ ọkọ̀ jà, ó yẹ kó fèsì presidency.
Tàbí kán lọ jí Awó wọn láwó lọ́wọ́ lọ gbàgbára fọ́ ní kán lọ jí Awólọ́wọ̀ náà o sì mọ́ mọ́ sàrí Awólọ́wọ̀.
Kọ́ lọ jí ẹ̀yẹ pariwo empire, empire, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. Ṣùgbọ́n empire sọ fún yín pé ní empire yẹn pé ẹ gbọ́dọ̀ jẹ́ gbogbo ọba, gbogbo ẹ̀ẹ́dì, gbogbo ọmọ ọba ní empire yẹn mí ní.
Kò yé mi o.
Ẹ jagun, ẹ jagun, gbogbo ìlú náà máa ń jagun. Omi.
Ẹ kó gojọ.
Wọn láwọn community kan tí wọ́n jagun.
God bless you, ma. Ẹ ṣé púpọ̀ ma. Àmín o.
Ṣé rí adé history yẹn?
Ó yé mi mà.
Ó yẹ tí mo fàtìkọ́ yìí rọ gbogbo ìjọba. That history goes back to the educationist.
Ó yé mi.
Ẹ jẹ́ kó máa ṣe history. Àwọn kan wà pé àwọn ọmọ àwọn ọmọ wa ń sìn wọn ò mọ history tó bá gbé lọ́wọ́ lọ́wọ́ máa gbà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà àwọn ìka history díẹ̀ díẹ̀ kó yí àwa gangan.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ tí ọba táwọn èèyàn bá ka history, kọ́ make important fún àwọn Yorùbá kọ́ láti mọ history.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn history tó máa tún ṣe náà máa gbé sí wọn lọ́pọlọ.
Lágbára Ọlọ́run náà ti ń gbé fáwa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti jẹ́ àti yó, àìsàn wá rí i pé èrè ni àwa tú dànù túẹ̀ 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 àwa tú. God bless you, ma. God bless you. Ẹ o last born ni. God bless you, ma. God bless you ma. Ẹ jẹ́ yọ̀ǹda yín. Hello.
Hello, yeah.
Hello, sir.
Hello, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà, ẹ kúrò lẹ́sà láti bẹ̀ yẹn.
Yeah, sorry.
Yes.
Yeah. Ẹ̀yìn, mo kàn fẹ́ dá sí tòyìn náà, kì í ṣe pé mo fẹ́ dá sí too much because àwọn èèyàn tó ti sọ̀rọ̀ ti sọ̀rọ̀, but mo fẹ́.
Àwọn èèyàn tó wá pọ̀ lórí ẹ̀ bóyá sà.
Ṣe ní point of correction fẹ́ ṣe ni pé wọ́n ní màmá wa tó sọ̀rọ̀ tán yẹn. Wọ́n ní ọba tó ti jẹ ní Ilé Ifẹ̀ 51, tí Ọ̀yọ́ 40 something. Wọ́n kà á láti orí Odùduwà ló fi jẹ́ 51 o. Àwọn ọba ti jẹ more than 100 before Odùduwà.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn.
Bẹ́ẹ̀ni. God bless you.
Wọ́n fẹ́ ṣe correction yẹn ni pé kọ́ máa mọ̀ because most of the thing àwọn people mọ̀. Èmi sọ fáwọn èèyàn torí abroad náà lèmi náà wà. UK mo wà. Mo sọ fáwọn èèyàn bí torí èmi ọmọ ọ̀rá àfẹ́ lèmi. Ọmọ ìrẹ́mọ náà lèmi. Mo sọ fẹ́yàn bí wọ́n ní rọ́ kí lọ́wọ́ òwe tó kọ. Mo ní àwọn tó kọ̀wé ńgbà yẹn, wọ́n kọ látòrí Odùduwà. Mo ní gbọ́dọ̀ dẹ̀ fà ní pé Odùduwà popular, ó dàbí Awólọ́wọ̀ ń sìn ni. Awólọ́wọ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn. Kí lè ṣe Awólọ́wọ̀ nìkan ló ti wá, but.
Awólọ́wọ̀, nǹkan táwólọ́wọ̀ ṣe tí a rí la ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Mo ṣàlàyé bẹ́ẹ̀ bọ́ wọn believe, but mo fẹ́ kẹ́ túbọ̀ máa tẹ́ kí ní ẹ̀wọ̀n ọlọ́wọ́ pé àwọn ọba kan ti jẹ́ Odùduwà.
All right. All right, baba.
Kọ́ lè mọ̀ pé kì í ṣe 51 rárá.
All right.
Àwọn tó pọ̀ kà látòrí Odùduwà ní 51.
All right, baba. God bless you, sir. Àmín, sir. God bless you, sir. Yes, sir. Hello.
Hello, sir.
Ẹ ra sir.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o.
Àwa ní sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir. Àmín àtẹ̀yìn náà.
Àwọn fi orúkọ àtagbára.
Àmín o. God bless you, sir.
Yẹ̀ṣẹ́ rí nǹkan tẹ́ ń ṣe yìí. Bí ẹ ṣe ń ṣe yẹn, ẹ lọ wá àwọn ọba tó ní agbára, tó ní fọ̀n tó lè kọ́. Gbogbo ọba ní ó ní fọ̀n tó lè kọ́ o. Ọba àkọ́kọ́ ò ṣe é fojú parẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbé mo jọba lórí ìlú. Ẹ̀ka àwọn kan wà tó tún jura wọn lọ. Kan pé kọ́ bá Aláàfin Ọ̀yọ́, èyí ò lè máa rìnrìn yẹn.
Èmi kọ́ o.
Kọ́ bá a ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ni wọ́n ṣe ń gbọ́ o. Èmi bó, èmi kéré. Ọ̀yá bàbá, mọ̀ ń gbọ́ yín.
Kọ́ bá a ṣèpàdé. Kọ́ jẹ́ ó mọ̀ pé ilé bàbá ọmọ kò ń bọmọ lẹ́yìn, ilé bàbá wọn lè ju ilé ọmọ lọ. Ó jẹ́ ilé àmọ́ ni. Kò sí oṣù tó bá fẹ́ gbọ́ fọ́mọ yẹn, ilé bàbá ẹ̀ lọ́ máa ní kó padà sí. Tó difficult pátápátá kọ́ ní ọ̀nà òrùjú, ọ̀nà ọ̀ráyè fún tọ́wá ní kó lọ kó ṣe ilé bàbá ẹ̀. Àtúndé ilé bàbá ẹ̀ gan. Wọ́n lè má ṣe nílé bàbá ẹ̀, kó tún gbé sí ìdílé tí bàbá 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 ti jáde. Ìfẹ́ ti wà. Ọ̀rọ̀ mìíràn oúnjẹ agbófẹ́fẹ́ ni ó kó òun lọ dáwọn ìletò lẹ̀. Kò sí ìletò tí ọmọ bá dálẹ̀, ó tún wá ní God, ó tún padà lọ sílé.
Láti lọ jọba ń bẹ̀.
Ojú ṣì ojú mi wà lórí àpèlé bàbá.
Ọdún mélòó ló fi bímọ? Kí lọ́jọ́ orí àwọn ọmọ ẹ̀ kan tó tọ́ bá jẹ?
So ó padà lọ ní ọjọba. Ìgbà tó ti lọ́jọba yẹn, ẹ ti sọ, ó sọ wípé adé kékeré ló wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti ń ìfà.
Kò tiẹ̀ tún gbádé, kò gbádé lọ gan, jagunjagun ni, kò gbádé lọ. God bless you, bàbá.
Ẹ jẹ́ kí àwọn Ọ̀yọ́ ẹ máa pè nǹkan bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Ó máa máa ta wọ́n lára. Wọn ò dẹ̀ rí because.
Moses, Mr Moses Ṣọláńkẹ́, God bless you. Mi ní wáyé tì sir. Hello sir, mo wà pẹ̀lú yín sir. God bless you, sir. Yes, sir.
Ẹ jẹ́ kí wọ́n pè é.
All right.
Tó bá lè pe Tinubu, bàbá wa tó wà lórí àpèrè àtàwọn nǹkan ìkàn lè ṣe fẹ́.
All right.
Ó pè wọ́n kó jókòó.
All right, sir. God bless you, sir.
Sọ̀rọ̀.
All right, sir. God bless you, sir.
Ọmọdé mi.
All right, sir.
Òkè Ọlọ́run adó tí wọ́n bá fún lókun àti agbára wọn fi èrè ṣe lágbára Jésù.
Àmín o, àmín o. Yes. Hello, sir.
Yeah. Hello.
Yes, sir, daddy.
Nǹkan tó jẹ́ kí n pè gbogbo ọ̀rọ̀ empire empire tí àwọn ará Ọ̀yọ́ yìí ń pariwo. Nítorí pé empire tó ti kú, not until tá bá lè jí làwọn tó máa gbọ́rọ̀ empire wọn. Mo dẹ̀ fẹ́ kí wọ́n kán ó dàbí pé gbogbo àwọn tó ń pariwo empire empire wọ̀nyí. Ṣé wọn ò kàwé ni àbí wọn ò jáde?
Àwọn gangan ọmọ bẹ́ẹ̀ ń báyà ṣe rí o.
Ah, mo rò pé the last empire tá a lè sọ pé empire empire should be British Empire. Ìyẹn ni the last empire tèmi mọ̀. And then wọ́n gbà tí British Empire ti cease to become an empire. And there are so many empire before British Empire. We have the Roman Empire, we have the Greek Empire. So àwọn empire, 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 even there was an Egyptian empire. Which is over 3,000 before Christ. 3,000 years before Christ. So káwọn people kọ́ lọ kàwé, tí empire kan bá ti kú, ó possible kí empire míì dìde.
Lágbára Ọlọ́run.
Ó dẹ̀ possible kí empire má dìde mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ifẹ̀.
America Empire ti ṣubú rí. Mo ní America Empire ti ṣubú rí.
Kò sí empire Tí ò ti ṣubú. Sẹ́yìn tó gbọ́ empire mọ́ lórílẹ̀-èdè ni.
Kò sí mọ́ o.
Ọ̀yọ́ wọ̀nyí làwa ti ń gbọ́ empire.
Kò yé wa mọ́ o.
Then nígbà tí mo pè last time, mo sọ kinní kan, mo ní kí àwọn Ọ̀yọ́ kan tẹ ara wọn nínú.
Tó yé mi. Ok sir.
Nítorí pé a gbọ́ show yín lánàá.
Ok sir.
And I'm not too happy táwọn kan bá ń dúnkòkò mọ́ yín.
Ok sir.
It's not too good. Ṣùgbọ́n inú mi dẹ̀ ń dùn nítorí pé tá a bá ka ẹrú,
Inú ẹrú gbọ́dọ̀ bàjẹ́.
Inú wọn dẹ̀ máa bàjẹ́ kú ni.
Inú abímọkú ìdùn.
Yorùbá wọ́n ta ẹ̀yin ẹ lọ sí àwọn Caribbean island, kẹ́ ẹ máa wí bí àwọn people yẹn ṣe ń feel. Ẹ lọ Brazil, ẹ lọ Cuba, ẹ lọ àwọn other Latin Americans àti àwọn bíi Trinidad and Tobago, gbogbo wọn wọ̀nyẹn. They are not happy because orú ńlá làwọn ọ̀dọ́ dáhùn. Selling over 10 million people. Àwọn tó kú sómi, ṣé rí, mo sọ kíní kan, mo ní kí àwọn àgbààgbà Ọ̀yọ́ kan lọ ṣe tutù. Ó ní ò jẹ́ kí ìlú yẹn gan gbòòrò. Aláboyún tó sọ sómi lọ́nà lómi lágbàmì òkun kọ́ nígbà tó ń kó wọn lẹ́rú lọ. Àbí wọn tó àwọn tó fi padlock dè lẹ́nu pé kọ́ má bàa jẹun lórí sugar cane plantation.
Àwọn tán dè lẹ́wọ̀n lẹ́sẹ̀, lẹ́wọ̀n lọ́wọ́.
Àbí ìgbà tí wọ́n táwọn àwọn tó ra ẹrú wọn tá ní kí bàbá máa bá ọmọ obìnrin sùn kó máa lè bí wọn, kó máa lè pọ̀ níbi tí wọ́n bá kó wọn lọ. I mean, Ọ̀yọ́ ti dá oró, ṣùgbọ́n tá a bá lọ tẹ ara wọn nú, ṣébí kò tí ì pé 50 days wọ́n tán ṣe tán ìsọ̀ lọ́ba yìí tílẹ̀ ti ń gbóná tó dẹ̀ ń pò yìí eléyìí, ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pò yìí ní. Àwa fẹ́ mọ nǹkan tó pa arú Fálè.
Ok, bàbá ọba Ọ̀yọ́, Ọ̀yọ́túnjí.
Kò sí ikú bàbá yèyé kankan mọ́ o. Ẹnikẹ́ni tó bá pààyàn ní ìsìn, ìdájọ́ tó yẹ kó fèsì ẹ̀. Tẹ́nìkan bá ríra wọn bí ikú bàbá yèyé, àwa ti gbé yẹn tì, ikú bàbá yèyé ni ó dàbọ̀.
Alright, daddy, n lè repeat n tẹ́ ẹ sọ ni o, ẹ má bínú sà, n lè repeat ẹ. Ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà ní sanwó yín o. God bless you, God bless you. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sticker fún mi, ẹ click lórí dollar sign, yóò gbé wọbẹ̀, tàbí kẹ́ click lórí thanks, ẹ máa rí thanks, is either thanks or dollar sign, tàbí lẹ́yìn àwọn tó ra sticker fún mi yìí, ẹ ti máa rí ọ̀rọ̀ kan sàlẹ̀, "Let's celebrate their first super on a live stream." Mo fẹ́ celebrate wọn ni o. Kò click lórí ẹ̀ náà ní tán wo yín, ẹ̀ ní dolówó àná,